Otasansan Radio and TV.
A mọ̀ tó kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá, tẹ̀ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ojú tá ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tá ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá, tá a tún ní kájọ dá sí, tá a tún ní kájọ bẹ̀kẹ́lù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń lọ nípa ìdìtẹ̀gbàjọba lórílẹ̀‐èdè Niger Republic. Ní ọjọ́ Wednesday, ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ, ó ní ìròyìn kan jáde tó sọ wípé ẹni tó jẹ́ emir àti ìlú Kano tẹ́lẹ̀ rí, ìyẹn Sanusi Lamido Sanusi, wípé ó lọ sí orílẹ̀-èdè Niger Republic tó sì bá àwọn olórí ọmọ ogun adìtẹ̀gbàjọba tí wọ́n gbàjọba kúrò lọ́wọ́ ààrẹ alágbádá Muhammadu Bazoum, tí wọ́n bá wọn ṣèpàdé papọ̀. Ṣùgbọ́n látìgbà tí fídíò visitation emir ti ìlú Kano tẹ́lẹ̀ rí Sanusi lọ sí orílẹ̀-èdè Niger, tí fídíò yẹn ti jáde, ó ní àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí sọ èrò tiwọn àti ìwòye tiwọn lórí ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí àwa ṣe gbọ́, gẹ́gẹ́ bí ìfimúfilẹ̀ tá a ṣe lọ́dọ̀ àwọn èèyàn, a rí nínú àwọn èèyàn tí wọ́n sọ wípé torí kí àlàáfíà kó lè jọba lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní orílẹ̀‐èdè Niger pé ní Sanusi ló bá lọ sí orílẹ̀‐èdè Niger. Àwọn kan ní torí ipa àkóbá tí ìdìtẹ̀gbàjọba tó wáyé ní orílẹ̀‐èdè Niger tó ti ń kó bá àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ìpínlẹ̀ tó wà ní North, pé ní ó jẹ́ kí Sanusi kó gbé ìgbésẹ̀ kó tẹkọ̀ létí tó fi lọ sí orílẹ̀‐èdè Niger Republic láti lọ bá àwọn olórí ọmọ ikọ̀ ọmọ ogun tí wọ́n ṣe ìdìtẹ̀gbàjọba náà. Bẹ́ẹ̀ la rí nínú àwọn tí a fimúfilẹ̀ fún lọ́dọ̀ wọn, la rí àwọn kan tí wọ́n sọ wípé sáwọ̀ mọ̀ wípé ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló lè jẹ́ pé ó rán Sanusi lọ sí orílẹ̀‐èdè Niger Republic láti lọ bá olórí àwọn ọmọ ogun tí wọ́n dìtẹ̀ gbàjọba, ó lè bá wọn sọ̀rọ̀ kí wọ́n lè dá ìjọba padà fún ìjọba alágbádá lórílẹ̀‐èdè náà. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń sọ̀rọ̀. Àwa wò wípé ṣé yìí só lè jẹ́ bẹ́ẹ̀, ṣé táwọn èèyàn sọ yìí só lè jẹ́ bẹ́ẹ̀? Tí ì bá ṣe bẹ́ẹ̀, kí gan ni emir àti ìlú Kano nígbà kan, Sanusi Lamido Sanusi, kí ló wá lọ sí orílẹ̀-èdè Niger Republic tó fi lọ bá àwọn olórí ikọ̀ ọmọ ogun tí wọ́n dìtẹ̀ gbàjọba, tó fi lọ bá wọn ṣèpàdé papọ̀? Àti pé kí ni kókó ìpàdé náà gan, kí ló dálé lórí? Kí ni àbọ̀ ìpàdé náà? Kí ni ó máa jẹ́ àbọ̀ ìpàdé náà tó ṣe pẹ̀lú àwọn èèyàn yìí, àwọn ọmọ ológun yìí ní orílẹ̀-èdè Niger? Ẹ̀yin gẹ́gẹ́ bí lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ ń gbọ́ wa, ojú wo lẹ̀yin fi wo ọ̀rọ̀ yìí? Kí ni èrò tiyín àti ìwòye tiyín nípa bí Sanusi Lamido bó ṣe ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Niger Republic tó sì bá àwọn olórí ikọ̀ ọmọ ogun tí wọ́n dìtẹ̀ gbàjọba kúrò lọ́wọ́ ààrẹ alágbádá lórílẹ̀-èdè náà, ìyẹn Muhammadu Bazoum? Kí ni ìwòye yín? Kí ni èrò tiyín pé ó lè jẹ́ kókó ìpàdé náà, àti pé kí ni ẹ̀yin rò pé ó lè tẹ̀yìn rẹ̀ yọ? Ẹ fi èrò tiyín ránṣẹ́ sí wa nísàlẹ̀ fídíò yìí láàyè comment, á kà á, á sì gbé yẹ̀wò torí pé ọ̀rọ̀ yìí ó ẹ̀jẹ̀ àjọ dá sí i.